World. Orin Sọ̀díkì Àkùfẹ́ láyé ń sọ.
My music travels all over the world. Orin Sọ̀díkì Àkùfẹ́ láyé sọ.
Ọmọ my music, my melody travels all over the world. Orin Sọ̀díkì Àkùfẹ́ láyé ń sọ.
My music travels all over the world. Orin Sọ̀díkì Àkùfẹ́ láyé sọ.
Orin lọmọ music, ṣẹ́rí empire mi.
Yọ̀mọ̀.
Ó tóbi, ó fẹ̀ gan sẹ́, orin ṣáni tiwa.
My music travels all over the world. Orin Sọ̀díkì Àkùfẹ́ láyé sọ.
Orin lọmọ music, ṣẹ́rí empire mi. Ó tóbi, ó fẹ̀ gan sẹ́, orin ṣáni tiwa.
My music travels all over the world. Orin Sọ̀díkì Àkùfẹ́ láyé sọ.
Nàásì furniture making o, ìlú Gabon ni wọ́n wà tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀.
Nọ̀ọ̀sì furniture making o, ìlú Gabon ni wọ́n wà tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀.
Bóyá Nàásì furniture making o, ìlú Gabon ni wọ́n wà tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀.
Nọ̀ọ̀sì furniture making o, ìlú Gabon ni wọ́n wà tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀.
Oríṣiríṣi ara tó pọ̀ ni wọ́n fi ń dá ọ̀rẹ́, tètè lọ rí wọn, wọ́n ṣe ẹbí ọba.
Bóyá Nọ̀ọ̀sì furniture making o, ìlú Gabon ni wọ́n wà tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀.
Oríṣiríṣi àràǹbárà ni wọ́n fi gidá ọ̀rẹ́, tètè lọ rí wọn, wọ́n ṣe ẹbí ọba ni.
Bóyá Nọ̀ọ̀sì furniture making o, ìlú Gabon ni wọ́n wà tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀.
Ọjọ́ bí ọdọọdún lára hùsà làrórógbò làróbì lórí àtẹ̀gàn.
Bóyá Nọ̀ọ̀sì furniture making o, ìlú Gabon ni wọ́n wà tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀.
Ọjọ́ bí ọdọọdún lára hùsà làrórógbò làróbì lórí àtẹ̀gàn.
Nọ̀ọ̀sì furniture making o, ìlú Gabon ni wọ́n wà tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀.
Àyìndé bàbá Àyìndé, ọkọ Rádìyàtù ní Àgbékẹ́ àgbàlẹ̀tù, ìgbọ̀dún ọdún kan.
Àyìndé bàbá Àyìndé, ọkọ Rádìyàtù mi Àgbékẹ́ àgbàlẹ̀tù, ìgbọ̀dún ọdún kan ni.
Àyìndé bàbá Àyìndé, ọkọ Rádìyàtù ní Àgbékẹ́ àgbàlẹ̀tù, ìgbọ̀dún ọdún kan.
Ó sọ Àyìndé bàbá Àyìndé, ọkọ Rádìyàtù mi Àgbékẹ́ àgbàlẹ̀tù, ìgbọ̀dún ọdún kan ni.
Àyìndé bàbá Àyìndé, bàbá Islam, ọkọ Àgbékẹ́ àgbàlẹ̀tù, ìgbọ̀dún ọjọ́ kan.
Ege. Sọ fún. Àyìndé bàbá Àyìndé, ọkọ Rádìyàtù mi Àgbékẹ́ àgbàlẹ̀tù, ìgbọ̀dún ọdún kan ni.
Wọ́n ṣayẹyẹ ọjọ́ bí tẹ̀wá ṣe wúpọ̀ sí Àgbékẹ́ àgbàlẹ̀tù, ìgbọ̀dún ọdún kan.
Àyìndé bàbá Àyìndé, ọkọ Rádìyàtù mi Àyìndé àgbàlẹ̀tù, ìgbọ̀dún ọdún kan ni.